Assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, oore àjẹǹjẹ tán tọ́lọ́run kó máa bá aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Kíkẹ́ náà má dúró lórí Ànábì, gbogbo àwọn sàhábà rẹ̀, àwọn ìyàwó rẹ̀, àwọn ọmọ rẹ̀, gbogbo àwọn tábìín àti gbogbo àwọn tí wọ́n tẹ̀lé Ànábì tó fi dórí àwọn àlùfáà wa, bàbá Mọ̀lánà Sheikh Adam, bàbá Mọ̀lánà Sheikh Kamaluddin, bàbá wa Alágbàjì àti gbogbo onúlé àwọn àlùfáà wa. Ọlọ́run bá wa kẹ́ gbogbo wọn, gbogbo àwọn tí wọ́n filẹ̀ látòrí àfáà àgbà bàbá wa Mudirul Markaz hafizahullah wara'ah àti gbogbo àwọn khulafa tó kù náà. Ọlọ́run bá wa ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n fàbùrù ṣe wọ́n, wọ́n daṣẹ́ wọn rú. Àkọ́kọ́, mo fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ àfáà wa, bàbá wa àgbà Sheikh Abdulkadir Onílé Márùn. Àfáà gbogbo ayé ni wọ́n, tí a sì ní dínà wọn láéláé. Ọlọ́run ń ṣàwọn lẹ́ṣà pẹ̀lú àwọn ẹ̀bùn kan tó lágbára tí gbogbo wa náà mọ̀. Kí wọ́n lásán náà fi wá ròyìn ẹlòmíì, Ọlọ́run ò fi wá kún fún un. Kò síjọmọlúwàbí lára ẹlòmíì rárá. Àmọ́ tó bá ń sọ̀rọ̀ kí òun ní abẹ́ tí ń wo òun, ó mọ kí ó gan-an. Àmọ́ kéèyàn mọ kí ó gan yẹn náà, èdè lásán ni. Ẹni tí ò bá mọ kéwú, nǹkan kan ò sọnù fún. Bí ò bá mọ kéwú, lè mọ nǹkan míì. Làfáà fi sọ pé idha da'a minkal malu la shay'a da'i'un wa in da'at sihatun shay'uka da'i'un wa in da'atil akhlaqu kulluka da'i'un. Ẹni tí wàá bá bọ́ fún, gbogbo nǹkan ti bọ́ fún mi. Bàbá àgbà onílé márùn-ún, ọlọ́mọgbà wà lọ́wọ́ yín, ọlá nàbí wa Muhammad, ọlá bàbá wa Mudir Markaz níwájú Ọlọ́run. Gbogbo ohun tọ́lọ́run ti ṣe fún yín, ọlọ́mọdé ó bàjẹ́. Ẹ ṣeun sà, ẹ kú àbẹ̀wò, ẹ kú ìfẹ́, ẹ kú bàbá sọmọ, ẹ kú àfa sọmọ kíó. Àmàrí yín pẹ́, wọ́n ṣàdúrà fún ìyàwó mi púpọ̀, inú mi dùn, alhamdulillah. Ọ̀rọ̀ pọ̀ nínú mi tí mo fẹ́ sọ, àmọ́ mi ò ní sọ gbogbo ọ̀rọ̀. Torí mẹ́ta lèèyàn. Ẹni àkọ́kọ́ lẹni tí ó yẹ kó tún nǹkan ṣe tí ò tún ṣe. Pé lágbájá o, ó yẹ kó tún kíní ṣe, tó sì ní ìkápá kó tún ṣe tí ò tún ṣe. Ẹni ẹ̀kejì, ó yá wá tún ṣe, ó bá tún bàjẹ́. Ẹni ẹ̀kẹta, ọ̀rọ̀ rẹ̀ wúlò, kò ṣàǹfààní already, ó wá jálu ọ̀rọ̀. Bàbá àgbo nílé márùn-ún, wàláhì wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa, èèyàn ni wọ́n, wàláhì wọ́n ṣe dáadáa, wọ́n ṣe dáadáa. Nínú tó dùn mọ́ mi nú jù láyé ní kí wọ́n bá mi ṣàdúrà fún ìyàwó mi. Tí n bá ń sọ̀rọ̀ ọmọ náà, mi ò kú lórí o, mi ò kú lórí o. Tó bá fi mú mi tí mo lè ṣerú wàhálà tí mo ṣe lórí ọmọbìnrin náà, tí mi ò tún wá tijú láti bọ́ ọ̀ta láti sọ, ó yẹ kí gbogbo ayé mọ̀ pé kì í ṣobìnrin lásán, pé nǹkan kan ní Ọlọ́run gbà lọ́wọ́ mi tó tóbi. Àmọ́ kò sí ní ta fẹ́ ṣe sí, tó bá ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ náà nù. Tóníkàlùkù bá dé bus stop ẹ̀, yóò bọ́lẹ̀.
Ṣẹ́rí gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí, Ọlọ́run bá wa pàmẹ́ ẹ̀. Ìmọ̀ ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ò ní dé adìyẹ méjì sínú àgò, kò ní kó má ṣara wọn jẹ, kò rọrùn bẹ́ẹ̀. Ẹ sọ fọ́pọ̀lọ́ kó fomi tútù wẹ̀, bó bá fi wẹ̀ tán, ẹ tún ní kó fomi gbóná wẹ̀ lẹ́ẹ̀kan náà, yóò mọ̀ páyé pé méjì. Mo rí comment ẹnìkan nígbà tí mo jí láàárọ̀ yìí sórí post mi. Mo ti delete ẹni yẹn, mo dẹ̀ block ẹ̀. Ẹni tí mo rí tí máa ń comment sọ́dọ̀ Afáyẹ Saluna Karada àti àwọn ni wọ́n ń sọ lórí péjì mi pé jọ ń pé àníyàn tí ń náà dáa bẹ́ẹ̀ ṣe ń defend Markaz, kálá àníyàn yìí dáa ni, irú nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ síyàwó yín. Allahu Akbar kabira. Ọlọ́run, mo fi àṣẹ rẹ bí ọ, mo fi agbára rẹ tó o máa fi dára, mo fi bí ọ. Ìwọ ẹni tó kọ́ kínní yẹn pẹ̀lú òkú Ọlọ́run, mo fà Ọlọ́run lọ́wọ́, mo fà ẹ́ lé Ọlọ́run lọ́wọ́. Ọ rí ara tọ́lọ́run fi ọ́ dá, ọ rí ara tọ́lọ́run fi ọ́ dá tí ẹ bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ kan. Ah, Allah akbar kabira. Àfi kí n gbé ọ̀rọ̀ mi. Afa Yasalunaka, Afa Abdulkadir Mashhud Yasalunaka anil Ilori. Ọlọ́run ní dalamọ̀rí warú gbogbo ń tà ń rí tà ń dunnú lé lórí, Ọlọ́run ní jó bàjẹ́. Ẹ jọ̀ọ́, kẹ́ni kankan má pè mí o, mi ò jàǹbí o, kẹ́ni kankan má pè mí o. Ayé ń retí pé kí ni mo fẹ́ sọ látàná. Ramadan kọ̀túnla, oníkálukú ń ṣe standard liqabul Ramadan, a fẹ́ pàdé ẹ̀ láyọ̀ àtàláfíà. Ọdún tuntun kan ló tún dé yìí tó já sí pé oríire tuntun, ìdùnnú tuntun. Ẹni tí ò bá wá gbìyànjú kó mú tiẹ̀ ń bẹ̀, tó bá fi bọ́mọ lọ́wọ́, ó lè jẹ́ èèyàn ọdún kẹsàn-án ní òtútù oríru ẹ̀. Ó ní màá fi gbé ní tó pọ̀ mẹ́. Mo wo program àfa lánàá níbi tí àfa ti ń ṣe àwọn clarification kan. Ẹ jọ̀ọ́, ẹ má mi fẹ́ ìjà, mi dẹ̀ fẹ́ comment tí ò dáa, mi wá búyàn bí. Àlàyé ọ̀rọ̀ ni mo fẹ́ wá ṣe, mo nídìí ẹ̀ ni mo ṣe gbọ́dọ̀ ṣe. Ọ̀pọ̀lọpọ̀ calls látàná, ìgbà kan ẹni sùúrù èṣù lélẹ́yìí, wọn wí ta ni àti ta ló ń jà, àjà náà àjà. Àmọ́ àwọn nǹkan kan wà tí àfa náà sọnù fídíò tó ṣe, mo ní láti clear àwọn kankan bẹ́ẹ̀, torí pé everybody wò pé gbogbo saga tó ṣẹlẹ̀ yẹn bóyá nítorí ọ̀rọ̀ aní ìkáyé, àbí mò ń pẹ́ nìkan, mo wá ń complain fún pé kíní kan ṣe mí, mo fẹ́ jẹun, mo fẹ́ yàgbẹ́, mo fẹ́ ṣu, mo fẹ́ tọ̀. No, kò sẹ́ni tí àmì wò lè dé bá. Àdéhùn Ọlọ́run ni pé walanabluwannakum bishay'in minal khawfi wal ju' wa naqsin minal. Ọlọ́run ní mi Ọlọ́run máa dán yín wò, yín máa dẹ́rù bá yín, máa ṣàdánwò fún yín. Minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfusi wath thamarati wa bashiri sabirin alladhina idha asabatihum musibatun qalu inna lillahi wa inna ilayhi raji'una. Àdéhùn Ọlọ́run ni. Ẹni tí ò pàdé tiẹ̀ láàárọ̀, Ó pàdé tiẹ̀ lọ́sàn-án. Àdánwò ẹnìkan ò kan tẹnìkan. Nítorí fi mu tí odidi tó tóbi tó bá wọn lè ṣẹlẹ̀ sànàbì. Kí wá ni a fẹ́ sọ pé bó làwa ṣe jẹ́? Níbo la ti sin lọ́hùn dé? Gbogbo ànábì Ọlọ́run ló ní nǹkan kàyàkàyà tó ṣẹlẹ̀ sí wọn lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin náà imagine kẹ́nìkan sọ fún mi pé àníyàn mi ò dáa ní nǹkan báyìí ṣe ṣẹlẹ̀ sí mi. Allahu akbar kabira. Kulluna yujza bima qad sana'a. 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 Kulluna yujza bima qad fa'ala. Ẹ jẹ́ n kú lórí ọ̀rọ̀ arákùnrin náà, ẹ jẹ́ n bọ́ sọ̀rọ̀ afáyẹsẹ̀ náà kan. Now, nínú ọ̀rọ̀ náà, afáyẹsẹ̀ àwọn ọ̀rọ̀ tó pọ̀ tí ò kàn mí. Oníkálukú ló ní bí ti máa ṣe nǹkan rẹ̀. Oníkálukú lọ́lọ́run sì ní lọ́lọ́run fún ní àdámọ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ojú tèmi fi wo nǹkan, ìwọ lè má fi wò ó. Bí wọ́n ti rí kọ́ lèmi náà, bí wọ́n ti rí èmi lè má rí bẹ́ẹ̀ tí mú jàdá ní. Àmọ́ láti lè máa wá sọ pé àwọn kan wọ́n ń pariwo pé ìyà ń jẹ mí, wọ́n ń pariwo pé mi ò ní mọ́tò lọ́wọ́, wọ́n ń pariwo pé wọ́n yà sí mi. Irọ́ o. Àfà, tá a bá ń ṣeré ẹjá kólakó lẹ́kọ̀ọ́ o. Ìmọ̀ tí àfà náà bá wí o, àmọ́ ń sọ̀rọ̀ mi bọ̀ lásìkò yẹn tó fi lè sọ pé gbogbo ohun tí àwa náà ń rí, à ń jagun ẹ̀ fúnra wa ní ìgbà kan ṣákan, ń ṣòlòṣì ìyà ò jẹ́ mí. Ẹni tó bá ti lọ́mọ ní institution kò kéré mọ́. Sàbójẹ́jọ́ kan àbíjọ́ méjì àgbà lọ́wọ́ ara wa. Nínú àsùnta ọ̀gá lòpọ̀ náà, mi ń ṣe baby, mi dẹ̀ ń ṣe boy, man ni mí, man ni mí, man ni mí. Mo ṣẹ́nu kò ká ní ẹlòmíì ni, ká ní ẹlòmíì ni, ká ní ẹlòmíì. Mo ma hamasa tí màá fi sọ̀rọ̀, àmọ́ mo gbé mi àjà o. Gbogbo tí mo ń sọ yìí náà ọ̀rọ̀ fẹ́ ni o, wàláhì ọ̀rọ̀ fẹ́ ni. Àwọn àgbàlagbà kan ti tẹ̀ ẹ́ torí pé ọ̀tọ̀ ní bí mo ṣe fẹ́ jáde tẹ́lẹ̀. Tí ojú bá ń ṣe pin ẹja fi hàn. Àti o bá ní àwọn kan ń ké wọn pa bíi ta ni, ta ló ń sunkún pé bí ń pa òun, ta ló ń sunkún pé yà ń jẹun, àbí mọ́ríkàsì ló ń kówó skul ọmọ fún kó wá fún gbogbo spíkà, àbí mọ́ríkàsì ló ń bá kó wá ṣayé ẹ̀. Ìfẹ́ la ní sáyè yẹn, gẹ́gẹ́ bí mo ti sọ ní last video mi. Mo lẹ́nìkan ò ní nífẹ̀ẹ́ mímọ̀ láyé kó má nífẹ̀ẹ́ Sheikh Adam. Ẹnìkan ò sì ní nífẹ̀ẹ́ ìgbìyànjú kéèyàn máa tójú bọ nǹkan, kéèyàn máa tójú bọ àwọn nǹkan issues, àwọn oríṣiríṣi kọ̀díyà lóríṣiríṣi, pé mo fẹ́ mọ̀ nípa eléyìí, mo fẹ́ mọ̀ nípa eléyìí, kí lélẹ́yìí tún sọ, kí ni báṣu eléyìí sọ. Ẹnìkan ò ní nífẹ̀ẹ́ rẹ̀ kó má nífẹ̀ẹ́ Mudiru Markaz, torí pé àwọn gẹ́gẹ́ ni Ọlọ́run fi ṣe rọ́mzù. Báwo ló ṣe ní nífẹ̀ẹ́ Sheikh Adama? Ọgbọ́n wo ló fẹ́ dá sí i láwọn kéwù yẹn? Ò rí pé kéwù yẹn yàtọ̀ sí kéwù téèyàn máa ń kénu tíra ni? Ò rí pé kéwù yẹn yàtọ̀ sí kéwù téèyàn máa ń fọwọ́ sọ̀yà pé èmi mo kọ irú kéwù Sheikh Adama yẹn? Alladhi yulqi al-khutbata murtajilan duna an-nazar ila ayyi kitabin aw warak, lẹ́ni tí ó máa ka nǹkan, tí ó máa ka nǹkan, wọ́n máa ka nǹkan lérí láì kọ sílẹ̀. Wọn á lẹ́nìkan ò ní nífẹ̀ẹ́, ẹnìkan ò ní nífẹ̀ẹ́ mímọ̀ bẹ́ẹ̀ yẹn kó má nífẹ̀ẹ́ Sheikh Adam. Mo wá bọ́ sínú àwòrán kan kí nínú nǹkan tójú tiri, tójú tiri, tójú tiri, nítorí ìfẹ́ yẹn.
Ẹ má ṣì mí gbọ́ o, torí pé mo rí ọ̀rọ̀ yẹn fẹ́ dá lórí, mo rí comment oríṣiríṣi pé a ní ìka yìí ló ṣe kíní kan. No, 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 ìdẹ̀rẹ́ nìkan kan sẹ́nìkan. Mi ò rán ẹnì kankan sẹ́nìkan. The only thing ọlọ́mọ àṣẹ rárá fún Alájì Ọ̀kanlọ́mọ, from January to ta bá ṣe ń sọ̀rọ̀ àti sọ̀rọ̀ lórí fóònù, a sọ̀rọ̀ lórí fóònù. Alájì Ọ̀kanlọ́mọ àti sọ̀rọ̀ lọ́dún yìí, lọ́dún tá a wà yìí o, àti ìjọsọ kẹ́límọ̀ kan. I think bóyá last year láti sọ̀rọ̀ last, bóyá November bí nǹkan. Ó dà pé immediately tán parí alẹ́ àlórí day la sọ̀rọ̀ last. Mo ṣáà rí i pé wọ́n pè mí wọlé sórí conference call. Èmi kọ́ mo pè wọ́n. Wallahi summa billahi alladhi la ilaha illa huwa, uqsim bi rabbil arshil azim, èmi kọ́ mo pè wọ́n. Mo rí pé wọ́n pè mí wọlé sórí fóònù. Mo dẹ̀ rí pé conference call ni, mo dẹ̀ pick ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n dẹ̀ ní, ah, ẹ̀sán náà ló wà ń bí o. Adẹ̀ kíra wa, báwo ni sheikh? Adẹ̀ sọ̀rọ̀ kíra àyè ṣọ̀tá náà, kí la fẹ́ jọ̀ta fún? Alájì Ọ̀kanlọ́mọ dẹ̀ sì sọ pé àwọn sọ fún Yẹ̀sán náà, àwọn ti sọ káwọn tó gbé mi wọlé o. Kí ló dé tẹ́ wọ́n máa ṣe nǹkan nínú ọgbà yẹn? Kú iṣẹ́ ni máa ń mórí iṣẹ́ yá. Kì í ṣe bàbá Mudiu ló gbé tó kalẹ̀, àmọ́ là bàbá Mudiu náà lètò yẹn fi ń jẹ́tò. Gbogbo àwọn tẹ́ jọjọ́ lólùfẹ́ tí àjọ ń jẹ́ ọmọ fún bàbá yìí, kò yẹ kẹ́ máa yọ àfáà lẹ̀. Àfáà dẹ̀ sọ pé ah, wàláì, ah, àwọn committee ló ń decide àwọn èèyàn táwọn máa gbé wá, pé báyìí báyìí báyìí, bọ́dẹ̀ ṣàlàyé. Làlájì Ọ̀kanlọ́mọ ní àkódà ìyàwó àfa ṣaláìsí, pé àwọn wo fídíò àfa ní ìka kan tá àfa ṣe níbi ìjẹrin síjàrún, pé kódà kó má lè sí kíkí láti inú ọgbà, kíkí lásán. Ṣé mo pé àgbélébù tèmi nìyẹn, mi ò ní fi kọ́ wọn lọ́rùn kí n tí wọn láti máa sọ pé kọ́ máa ṣé àwọn náà máa bá mi dá sí ọ̀rọ̀ pé ó rẹ̀ ìyàwó mi. Àgbélébù tèmi nìyẹn. Èyí tọ́lọ́ ń ṣe fún mi, ó máa tún ṣe nǹkan míì fáwọn náà. Bí láìfi ṣe rí nìyẹn. Gbogbo wa la wọṣọ lé nǹkan kan lórí, oníkálukú ló ní tá a bá tọwọ́ bá bíi yóò rùn. Kò sẹ́ni náà tó pé. Ọlọ́run ò fẹ́ á pé, torí pé kò fẹ́ á dọ́lọ́hun. Gbogbo ẹni tó bá ti wá sọ pé òun fẹ́ pé, òun ò fẹ́ lè, òun ò fẹ́ lè, òun fàdánwò ilé, òun fàdánwò ilé, òun sọ pé òun fẹ́ pé nù, táwa ló fi jọ. Ọlọ́run ò sì fẹ́ bẹ́ẹ̀. Ṣé yá pé tèmi yẹn èmi ti gbà á. Sàmọ́gá máa sọ pé ìfẹ́ èmi kò sọ̀rọ̀ pẹ̀lú fẹ́ lórí fídíò tí mo ṣe yẹn pé kódà kó má sí pé ẹ pẹ̀lẹ́ ń bẹ̀ ń o. Mo ní kò tiẹ̀ sí kíkí kankan láti inú ọgbà pé àfààní ìka ẹpẹ̀lẹ́ ẹpẹ̀lẹ́ tìyàwó yín o. Ọ̀pọ̀lọpọ̀ ló mọ̀ náà ní tí mo gbé sórí social media, ní tí mo bá débi pé Christian Dorcas Adéyínká, gbogbo owó tí mo ná fún sọ́jì ìyàwó mi, ṣé bóun ló kólẹ̀. Mo dẹ̀ wá sóò line, mo dúpẹ́ lé lórí, mo dúpẹ́ fún tó wà viral ńgbà náà. Kọ́lọ́n tó wá ní bóun ṣe fẹ́ ṣe nǹkan lílé lánàá kúlù sí wa máa yuridillah, kò sí ní ta fẹ́ wí, a gbọ́dọ̀ sọ̀rọ̀ tí ó tún bí Ọlọ́run nú, èyí tí ó yọ Ọlọ́run nínú látún sọ. Mo wá sọ̀rọ̀ yẹn jọ náà nítorí ẹ̀ bí ọ̀rọ̀ náà ni pé ibi tá a ṣe dé yìí, ìgbà tó yẹ pé fẹ́ bàbá la tún ní gbogbo ń tà sí nítorí ẹ̀ ṣe náà ni Ọlọ́run ti ní kí gbogbo ẹ̀ dínkù. Kò sí èbú àwọn àfáà mọ́, kò sí wàhálà àwọn àfáà mọ́, lágbájá ń bú lágbájá, gbogbo ẹ̀ ti lọlẹ̀ díẹ̀díẹ̀. Tó bí ọ̀rọ̀ ńjọ́ náà tí mo fi ń sọ̀rọ̀ pé tọ̀ èmi náà nísìnyí báyìí, gbogbo ẹni tí ó bá ràn mí lọ́wọ́, ilẹ̀ mọ́ṣáláṣí mi tí mo rí tí mo fẹ́ rà, ẹ wá kún mi lọ́wọ́ lórí ẹ̀. Èmi náà ti tó ní ààyè tèmi, tínú tèmi náà dùn pé alhamdulilayi látijọ́ yìí náà n ta fi gbogbo wàhálà yìí náà, eléyìí tọ́lọ́run ṣe náà lélẹ̀, Ọlọ́run ṣe lè, Ọlọ́run ṣe. Mo dẹ̀ ṣàlàyé ọ̀rọ̀ rẹpẹtẹ ń bẹ. Gbogbo ẹni tó bá nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi, torí gbogbo ìgbà náà bá ṣe dákẹ́, wọ́n tún ti ń rí wa lálábòsí. Àwọn kan tún ń bọ̀sí mi pé alábòsí ni ṣé ó yẹ kẹ́ dákẹ́ lórí ọ̀rọ̀ gbá, lórí ọ̀rọ̀ gbá tó ń lọ yìí, kíní kan gbá kan ìlágbáyà sọ pé ẹ̀yin àtòun ò jà mọ́. Mọ́ ṣé jà ló fẹ́ kí n máa tún fi ọjọ́ orí mi jà? Àbó láti dáadáa ni mo ní, mo ti lọ́mọ ní institution, mo tún lọ́mọ méjì tí ó kọ JAMB lọ́dún yìí, lọ́dún tá a wà nú ẹ̀ yìí, bóyá next month àpọ̀ month. Mo ní mo lọ́mọ méjì tí ó tún kọ JAMB, ṣé wàá fẹ́ kí n tún máa jà ni, kí n sì máa tẹ kámẹ́rà sójú tí gbogbo àwọn ọmọ inú mi, ẹni tí ó kọ́ mọ́ṣáláṣí kọ́ mọ́ṣáláṣí, ẹni tí ó láàyè ti láàyè, ẹni tí ó nílé kéwú ti nílé kéwú, ó tún wá ní kémi náà tún ṣe máa àìwá sọ̀rọ̀ lórí gbogbo nǹkan. Mo ní ẹ máa sọ pé alábòsí lágbájá, ìyẹn mò ń clear ẹjọ́ náà lọ́rọ̀ fi débi ọ̀rọ̀ yẹn. Sáfúndì eléyìí, ẹjọ́ ẹjá ṣe jẹ́jẹ́, ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹjá ṣe jẹ́jẹ́, ẹjá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Òun ló bí ọ̀rọ̀ ńjọ́ náà. Mo rò pé fídíò yẹn ni Alhaji Adébárè Ọ̀kanlọ́mọ wò má fi pè mí wọlé ńjọ́ náà pẹ̀lú àfàyè Sàlúnákà. Àtijọ́ ń bẹ pẹ̀lú Ọ̀kanlọ́mọ ńsìn láti 97, ẹ ṣí 97 sí ìsìn. Ẹni tó ní Facebook gan-an bóyá ó sì wà ní secondary school ńjọ́ náà, kì í ṣe orí Facebook láti mọ́ra. Aṣáájú mi ni wọ́n ní Markaz Zulekha Abiola. Abẹ́ni tó ti fi uniform lẹ̀ láti yẹ 2001 sí ìsìn, almost 25 years, ṣé wàá kéré náà ni? Sàtí abájọ ń tí Facebook bá wá sọ wá di pé normal normal wíwá, ah, no, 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 ẹ̀yà pọ́nlé gbọ́dọ̀ wà ń bẹ̀. Náà fi pè mí, mo fi gbé ńjọ́ náà lẹ́ẹ̀kan náà, mi ò jẹ́ pẹ́ méjì tó kò ní pẹ́ méjì rẹ̀ gbé ara sọ̀rọ̀ yẹn pa fídíò yín kan tí mo wò ń jẹta, kódà ó tọ̀sí mi débi pé báyìí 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 ló ṣẹlẹ̀ lórí ẹ̀. Wọ́n dẹ̀ ń bá afa náà sọ pé tọ́, kódà ìyàwó àfa ṣaláìsí, kì í tún wá ṣe pé ó kàn ṣaláìsí lásán, ó ṣàárẹ̀ gan tọ́lọ̀ mú àmì wò yẹn tó pọ̀. Àfa rẹ̀ lòun ò gbọ́, ó ní wàláhì òun ò gbọ́, kódà òun ò gbọ́ nú ọgbà, kódà mùdírù ò gbọ́. Mo ní bá ṣe rí nìyẹn o, kí a ṣáà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run tá a fi parí ẹ̀ sí bí àsán kankan jù báwọn náà lọ, àsán kankan jù bẹ́ẹ̀ lọ. Jíjáde tá a fọwọ́ jáde lánàá láti lè máa sọ pé ẹnìkan ń pariwo pé tí máa sọ gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí mi, mo ní ráìtì orí péjì mi mo wà, mo lè sọ ohun tó ṣẹlẹ̀ sí mi, kò sáburú mbẹ̀, a fi ń dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ni. Ṣé wọ́n sọ pé mo fi ń tọrọ owó ni? Àbí mo wá bọ́ sọ̀n láì jọ́ kan pé ẹ ṣàánú mi o, ebi ń pa mí o, àbí mo jẹun tẹ́bí ń pa, àbí mo wá sọ pé aṣọ mi ló gbó o, àbí mo wá sọ pé mo fẹ́ sanwó school àwọn ọmọ mi ni o, àbí ẹ dákun gbogbo ẹ̀yin mọ̀kàsí yìí ẹ dákun ẹ ṣàánú mi o, ẹ ra bàtà fún mi o, àbí tí n bá ní mọ́tò lọ́wọ́ ṣé àrùn ni? Tí n bá ní mọ́tò lọ́wọ́ presently, ìjọ tí mo ti wá ń lò bọ̀ nǹkan láti 2014 sísìn, òǹkà ọdún yẹn ni almost 12 years sí ìsìn, sí ìsìn ju bẹ́ẹ̀ gan lọ. Ṣé wọn àsọpọ̀ lọ́wọ́ ò ṣe ni? Iná máa lè wọ́n sọ̀rọ̀ tó ń ti bẹ́ẹ̀ náà, kì í ṣe pé mo fẹsẹ̀ tí máa sọ̀rọ̀ pé gbá kan àwọn kan pàdé mi lọ́nà ọjọ́ kan, wọ́n sọ báyìí, wọ́n ṣe báyìí, wọ́n ṣàwo kan, kódà nú ọmọ mẹ́ríkàzì, mo sọ pé àwọn inú wọn tó jẹ́ mẹ́ríkàzì, inú àwọn tó yẹ kó jáde kan sọ̀rọ̀, wọ́n tún máa sọ fúnra wa pé kílẹ̀ ń dara yín láàmú sí, ẹ̀ mójútó gbèsè ayé, ẹ̀ wà fà lágbájá, ẹ̀ wà fà tẹ̀mẹ̀dò, ẹ̀ wò gbá kan. Mo ń pẹ́ àwọn èèyàn sákèésì ni mi kégbe ìrora pé ẹ dákun ẹ ṣàánú mi o, èní ni Monday o, mi mọ tí mo fẹ́ jẹ o, ẹ dákun o, aṣọ mi ti ya o, lálàlàlà. Kí ni oníkálukú fẹ́ fi ṣe fáàrí sí mi lónìí? Àkọ́kọ́ ni mo wà bẹ́ẹ̀ nìkan ló ń lọ Mẹ́kà ọdọọdún sìn, mo ti lọ, mo ti lọ, mo ti lọ. Ṣé mi tí mo gbé Jordan fún àìmọ̀ iye ọdún tó yẹ pé mọ́tò ni màá wọ̀ dé Mẹ́kà láì mọ iye ọdún tí mo fi gbé bẹ̀, òmùra mélòó mo fẹ́ kà? Alhamdulillahi rabbil alamin. Mi ò sì rìn o, bí mi ò láṣọ rẹpẹtẹ lọ́rùn, ìwọ̀nba gbádá kéékèèké òun náà mo ń rí wọ̀. Kí wọ́n ní wàhálà tí máa sọ pé ìgbà kan àwo kan tí àáfàá lè máa wá tafà pé ẹnìkan ń pariwo pé ìyà ń jẹun, bíi ta ló sọ pé ìyà ń jẹun? Ta ni ìyà ń jẹ? Ta ni ẹ̀ ń bọ́ lánàá? Ta ló pè yín lórí fóònù tó sunkún pé ẹ dákun ebi ń pa òun ni? Tí ìyà wa ń jẹ tí ẹ wá ń gba bára fún, tó fi wá sọ pé ẹnìkan sọ pé ìyà ń jẹun, ẹnìkan pariwo pé ìyà ń jẹun, òun ní mọ́tò lọ́wọ́, òun nígbà. Ṣé wọ́n sọ pé ẹ wo àwọn àgbàlagbà ti gbà lọ́wọ́ mi o, mi ò bá fa náà jà o, àmọ́ ẹja ṣe sùúrù fúnra wa.
Ẹ̀yà ṣe sínú fúnra wa. Inna Allaha inda lisani kulli qa'ilin falyattaqillaha al-qa'ilu falyanzur ma yaqul. Inna Allaha, Ọlọ́run ń bẹ lórí ahọ́n gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀. Falyattaqillaha al-qa'il. Tí bá ń dùn fún ọ lónìí, mọ́fẹ́ tó bá kù díẹ̀ káàtó ṣe ẹ̀yẹ. Tí wọ́n bá ń rẹ́rìn lónìí, mọ́fẹ́ tí ń sunkún lọ́wọ́ ṣe ẹ̀yẹ. Ẹni tó ń sunkún lọ́wọ́ òun, sábàbí tó fi ń sunkún tó bá kàn wọ́, ó lè jẹnu sáré ló ń lọ. Tó bá rẹni tó ń rẹ́rìn lọ́wọ́, má bànújẹ́ sí ẹ̀rín ẹlẹ́rìn. Ní tó ń pa lẹ́rìn lónìí yẹn, ó lè ti kọ́kọ́ pa lẹ́kún lánàá kó tó dẹ̀rín lónìí. Bọ́bá rẹni tó ń sunkún lọ́wọ́ lónìí náà, ẹ̀rín dúró de wájú lọ́la náà. Ọjọ́ ayé gan jọ́ mi, òun á mú weather change jọ́ mi, òjò á rọ̀. Kò sí nǹkan kan tó permanent. Ọlọ́run nìkan lọ́ba tó permanent jọ ẹ́ pé bó ṣe wà lánàá náà ló wà lónìí. Weather ò permanent, ìgbésí ayé ò permanent, ọlá ò permanent, arzikí ò permanent, ẹ̀bùn ò permanent. Kò sí nǹkan kan tọ́lọ́run ṣe tó permanent. Ó lè wọ́ Ọlọ́run lónìí kójò máa rọ̀, ó lè dọ̀là ń sìn kó sọ pé kó rùn tún ràn, òjò lè rọ̀ lénìí kó tún rọrùn lọ́la, kó tún rọrùn lónìí náà. Kí lọ́lọ́run lè ṣe? Sàá máa ta fọ̀rọ̀ síra wa pé ẹ lágbájá kan, tàmẹ̀dò kan, igbá kan, àwo kan. No, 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 dákun torí Ọlọ́run, ẹ já mú yẹn kúrò nínú ọ̀rọ̀ mi. Ò ṣe bone of content, kì í ṣọ̀rọ̀ mi ló dá ẹ lágbájá sọ̀rọ̀, tàmẹ̀dò sọ̀rọ̀ lẹ̀. No, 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 èmi sọ̀rọ̀ tèmi direct sórí péjì mi. Mi ì sì pẹ́ nìkan kí n máa sọ pé ẹ lágbájá kan ní, tàmẹ̀dò kan ní, ẹ wo lágbájá, ẹ wo tàmẹ̀dò láà. Pẹ̀lọ́jọ́ orí mi, wọn ọ̀pọ̀lọ́ ni máa ṣe nǹkan kan fún yàn. Àfáà kan ní nǹkan kan ṣe níjọ́ kan, wàjá àwù àkọwàmù, àwọn ìjọ kan wá kóra wọn jọ, wọn lọ kí n lè lè rìtà lè rọ̀ṣà, wọ́n fẹ́ lọ ṣe rìsáwò fún pé ẹ̀jẹ̀ á kí sílé ká ṣe táàzíyà pé ẹ̀pẹ̀lẹ́ ń bẹ̀ wọn. Bí wọ́n ti dé tán fẹ́ mẹ́nu lé báyìí, ó ní làdáyà lè rìtà, làdáyà lè táàzíyà, wà làdáyà lè rọ̀ṣà. Kò sí àyè ẹ má kí mi pẹ̀lẹ́. Ó ní fúnra mi, mo ti mọ nǹkan márùn kan tó dá mi lójú. Àkọ́kọ́ ni pé mo ti mọ̀ ẹlẹ́mí, ó ní ìmọ̀ mi ti débi pé anna kulla ma asọ́ọ̀bà ní gbogbo ohun tó bá ṣẹlẹ̀ sí mi, lam yakun li yuqti'ani, Ọlọ́run ti sọ pé mi ò lè mórí bọ́m̀bẹ̀ nìyẹn. Wa anna kulla ma aqta'ani, gbogbo ohun tí mo bá escape ẹ̀, lam yakun li yusibani, li yusibani, Ọlọ́run ti sọ pé kò ní kàn mí nìyẹn ni mo ṣe escape ẹ̀. Onímọ̀ mi ti dá, ìmọ̀ mi ti dá mi lójú débẹ̀. Ṣàkíyàn ṣe máa sọ fún mi pé àǹsà ẹ gbà fọlọ́run ni ẹ máa kí n máa ṣe, ó ṣe máa kọ́ mi pé kí n gbà fọlọ́run, pé ẹ kí n jẹ́ káníyàn mi ó dáa, ẹ kí n máa innamal a'malu binniyati, Ọlọ́run là máa ṣe fún ní ọjọ́ orí mi. No, fún di eléyìí mi ní jẹ́ kọ́rọ̀ yẹn pọ̀. Wàláì kò síjà. Gbogbo àwọn tó ti wá ń ganu kalẹ̀ pé àwọn ohun tí ó sọ wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní a máa blọ́ọ̀gì ẹ̀, àrùn iṣẹ́ o. Kò síjà, wàláì kò síjà, wàláì kò síjà. Àlàyé ọ̀rọ̀ la fẹ́ ṣe fúnra wa. Wàláì kò síjà o. Àlàyé ọ̀rọ̀ la ń ṣe fúnra wa. Ṣe sì mọ̀ pé we disagree to agree. I disagree nítorí wí kò rí bẹ́ẹ̀, ní tí wọ́n náà wí mi ò gbà á, wà padà agree lórí pé ó dà pé ntẹ́ni wí òdodo ni. N tá à ń sọ ni pé ẹja embrace peace, ká bára wa ṣe, ká bára wa ṣe, ká bára wa ṣe, ká fìfẹ́ hàn. Wa antum ya ibadallahi ikhwanu, ọmọ yálà jẹ́ n tá à ń sọ bẹ́ẹ̀ nìyẹn. Tí n bá wá ń sọ pé wọ́n ṣe kíní kan wọ́n pè mí, ó mọ̀ pé jàfẹ́ ni. Ṣé tà ìrìbí lọ́nu mọ̀ pé oníwàásí lèmi, oníwàásí tí mo mú máìkì lọ́sẹ̀ọ̀sẹ̀ lọ́sẹ̀ọ̀sẹ̀ ni mo mú máìkì ẹ bọ́ sórí Kíní mi kẹ́ lọ wo. Ó yàtọ̀ sí pé bóyá kò rí kankan ṣe ọmọ pé oníwàásí ni mi ń ṣàfà Facebook nìkan. Kì í ṣe pé mo tan kámẹ́rà sójú nìkan. Mo discover ẹ̀bùn tó wà lára mi. Kì í ṣe pé ọ̀rọ̀ àwa ń tan kámẹ́rà sójú láàárọ̀ lọ́sàn-án. Ìjọ́ mo ti wá. Irọ́ o, kò rí bẹ́ẹ̀ o. Ìfẹ́ la fi ń ṣe o. Ọlọ́run ní gba èṣù láàyè láàrin gbogbo wa pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ. Òru ni mo ṣe wo fídíò Tàlájì Ọ̀kanlọ́mọ, bí ọ̀rọ̀ ṣe máa ń dùn wá ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Nínú ọ̀rọ̀ yẹn, mo gbọ́ ọ̀rọ̀ kan tí Aláàjì sọ ń bẹ̀ pé kí ẹ̀sán náà kan sọ pé gbogbo wa pátápátá, ẹ̀já sàmà, ẹ̀já ní sùúrù, Ọlọ́run ó dá sọ̀rọ̀ wa, Ọlọ́run ò ní fi wá lẹ̀ o, ó ṣe Ọlọ́run ò ní fẹ́ nìkankan lẹ̀, kó kàn jọ́rọ̀ fẹ́. Èmi gbọ́ nínú fídíò tá a fà ṣe, èmi àti wọn àti sọ̀rọ̀ lọ́dún yìí láti January dìsìn a sọ̀rọ̀ December gan, bóyá àgbà tán ṣe àlẹ́ lórí de, bóyá November lẹ́yìn àlẹ́ lórí de, bóyá bíjọ́ kẹta bíjọ́ kẹrin la sọ̀rọ̀ last. Àti ń já sí pé kì í ṣe pé bóyá mo rẹ́ nìkan ṣẹ́, mo wá sọ pé ẹ bá mi sọ̀rọ̀, ẹ bá mi speak, ẹ no, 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 no. Mo wá wo fídíò tiwọn náà, mo ẹ̀bẹ̀ tí màá bẹ̀ náà ni pé káwọn náà ní sùúrù. Ẹ dákun, ẹ dákun, ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ, ó sì ní bí ọ̀rọ̀ ó ṣe máa ń kàn wá ní inú ara. Pẹ̀lẹ́ lákọlábo, tó bá fẹ́ kí mi pẹ̀lẹ́ ń sìn ààrẹ pẹ̀lẹ́, ó yàtọ̀ sí pẹ̀lẹ́ o, ó yàtọ̀, kò sẹ́ńtọ́rọ̀ ò ní dùn. Tí èmi bá ń sọ tèmi pé nǹkan báyìí ṣẹlẹ̀, nǹkan báyìí ṣe gbá, nǹkan báyìí ṣe, gbogbo àwọn tá a wí, kò sẹ́nì kankan tí nǹkan kan ò ṣe náà. Kò sí ẹni náà láyé tí nǹkan kan ò ṣe. Ẹni tó gun Facebook ọjà ogun ẹbí ń jẹ lómi náà. Ṣé gbogbo wa táwa ń rí lọ́nà yẹn ni? Ṣé gbogbo ẹ laysa kullu dahikin bi mubtasimin aw laysa kullu dahikin mubtasiman? Kì í ṣe gbogbo ẹni tó ń rẹ́rìn, kò ń ṣe gbogbo ẹni tó smile nínú ẹ̀ ń dùn. Ẹlòmíín kan fi ẹ̀rín yẹn bo ìbànújẹ́ mọ́lẹ̀ ni. Wala kullu man kana ala sariri kana bi sururi. Kì í ṣe gbogbo ẹni tó sùn lórí bẹ́ẹ̀dì pé wọ́n wà lórí bẹ́ẹ̀dì, wọ́n á yí lọ yíbọ̀, kì í ṣe gbogbo wọn ló wà ní òdùnnú. Wala kullu man lathali amamata shaykhan. Kì í ṣe gbogbo ẹni tẹ́ rí pé olówó láwà nílá yẹn náà ní ṣéwù. Wala kullu man tamtama bí shafatayhi zakiran. Kì í ṣe gbogbo ẹni tẹ́ rí tó mú tẹ̀síwá tí ń fa lọ fà bọ̀, kì í ṣe gbogbo rántí Ọlọ́run. Ọ̀tọ̀ ní tẹ́lómi nǹka. Wala kullu man sannafa suhfa mu'allifan. Kì í ṣe gbogbo ẹni tó sọ pé òun fẹ́ lọ́ǹṣì tíra náà ni ó jẹun ló kọ copyright wà nù tẹ́lómi. Níkàlùkù pákéjì ìbànújẹ́ ń bẹ lára kó wa kọ́lọ́n kó sọ́dọ̀ nínú ni. Ṣebí tèmi tí n bá sọ tèmi jáde, n bá sọ̀rọ̀ ìyàwó mi, kò sígbà tí mo sọ tí kì í bà mí nínú jẹ́. Nígbà tí mo rí mẹ́sẹ̀jì ẹni, tí mo rí kọ́mẹ́ǹtì ẹni yẹn láàárọ̀ yìí tó ní àníyàn yìí ni ò dáa ni, ah, ó dẹ̀ gba omi lójú mi. Lásìkò tó dẹ̀ tí mo wo kíní yẹn, kò sí èpè tí mo ṣe fún tí ò ní mu. Ọwọ́ tó fi kọ kíní yẹn, kò sí tí n bá ní kọ́lọ́hún fi ṣe tí Ọlọ́run ní fi dára. Àwọn mi sọ, mo ní mo fà lọ́lọ́run lọ́wọ́, mo ní wọ̀nù Ọlọ́run, mo dẹ̀ delete ẹ̀, mo block ẹ̀. Orí post mi gangan ló kọ́ sí. Ó ní your kíní kan, crucial intention is not good by defending Markaz, that is why something happened to you. Ah, Allah akbar kabira. Àfi kó bọ́ta fi mashhadi jami inas, kó túnra ìtọ̀pìn yẹn kọ sórí péjẹ, kó wá ṣí àrẹ kí gbogbo ayé rí, kó fi tọrọ àforíjì. Àìjẹ́ bẹ́ẹ̀, mo fà á lọ́lọ́run lọ́wọ́ tí a fi pàdé wájú Ọlọ́run mi ní foríjì hàn, torí pé ọgbẹ́ ọkàn ìbànújẹ́ ńlá tó ṣẹlẹ̀ sí mi jù láyé òníyàwó mi. Ká ló sùn, tó bá sùn tí ò jí mọ́ lára ọjọ́ kejì, á dùn mí. Tóbìnrin bá kú ònú léèyàn tó kàn lọ, tó kàn kọyàn, èèyàn ò mọ́ lára. Ká tó wá sọ pé obìnrin tó fayé lẹ̀, tó da àwọn ọmọ ẹ̀ kalẹ̀, tó ṣàárẹ̀ lódidi ọdún 4. Ìwọ̀nba tẹ́ fi ń rí mi lórí social media ńgbà náà, ẹ kàn rí mi, mo kàn ń lo strongest pé tọkùnrin, mo ń lo ego kọkùnrin ni.
Kò yẹ kó fún mi láǹfààní kí n tiẹ̀ lè tán kámẹ́rà sójú pọ̀ tiẹ̀ ń rí mi pé mo sì lè wọṣọ, mo sì lè lọ òde, mo lè lọ wá sí tẹkúntẹkún, àtàlọ́ àtàbọ̀ ni. Mo dẹ̀ náwó lé lórí tọ́lọ́n tó wá sọ pé tọ́ àsìkò tó kẹ́nìkan wá fi irú ẹ̀ bú mi, àgbákò tí ó ju bẹ́ẹ̀ lọ lọ́lọ́run fi kan ní náà. Gbogbo àwọn táwa dárúkọ yìí náà, gbogbo including yẹ̀sẹ̀ alúnákà yìí náà, kò sẹ́ńtọ́ lọ́wọ́ mi wọnú gbogbo wa náà. Ṣé gbogbo wàhálà ha arrest lónìí, ha arrest, ṣé kìí ṣe àdánwò ni? Àdánwò ló náà náà, àìbalẹ̀ ọkàn. Ànábì tó sọ pé asíhàtú wal-firagu naimatani, kéèyàn ní freedom kó lè jáde, kó lè wọlé, kéèyàn sì lálàáfíà. Ànábì ní ìdẹ̀ra méjì ni tó yẹ kẹ́dà wọn máa béèrè lọ́dọ̀ Ọlọ́run. Tó bá ń gbéyàn lé ní gbéyàn lọ́la, ẹ mọ̀ pé problem kan náà tún ni. Ẹ wo ìwàhálà táfa náà máa ṣe, ẹ wo tàfà Jakmal náà bẹ́ẹ̀, ẹ wo tàfà Bàbọ́wí bẹ́ẹ̀ náà, ẹ wo ti àsáádà bẹ́ẹ̀ náà, ẹ wo tèmi bẹ́ẹ̀ náà. Táni wàá fèsì nǹkan kan? Mi sọ pé kan pọ̀ jù kan lọ, èmi sọ tèmi personally ni. Ẹja show love síra wa tírò ẹ bá ń ṣẹlẹ̀ láàrin ara wa, ká show love síra wa. Kẹ́nìkan wá ní àwọn ṣe nǹkan bì kan láàyè tó jẹ́ sí pé àyè gbogbo wa ni. Gbàgbé pé ẹnìkan kí ó mọ́ríkàsì asìlì, ẹnìkan kí ó mọ́ríkàsì. Ana mọ́ríkàsì yun hakon asliyan wabna asil ya'mal bi aslihi. Ana mọ́ríkàsì yun hakon. Ẹ gbàgbé pé usulu ni, ẹ gbàgbé pé tafaruati ni. Ana mọ́ríkàsì yun hakon. Badatu dirasati bil markaz. Ah. Ní Zulikha Abiola, markaz Zulikha Abiola, nínú markaz tí wọ́n lè yọwọ́ ẹ̀ sẹ́yìn ni, nínú àwọn ọmọ tí markaz Agége bí, nínú àwọn àgbà ọmọ ní Zulikha Abiola wà láti 1985 sísìn, 41 years ago, nínú àwọn ọmọ tí markaz bí náà nù. Ṣàbíyàn bá kéwú mbẹ, ṣé kò kéwú markaz nìyẹn? Tí mo kéwú, tí mo lórí pa mbẹ, èmi nà kíbo àmú sẹ́ẹ̀tì mi, èmi nà kíbo àmú sẹ́ẹ̀tì tèmi àti tàdírí mi, èmi ní fọ́ọ̀sì, àti ìdádì mi, àtàwálù àti sáníà àti rọ́bíà, gbogbo ẹ̀ pátápátá, èmi náà ní fọ́ọ̀sì tí mo fi jáde, tí mo dẹ̀ lórí pa ń bẹ̀ dọ̀la pé àánú àwọn ọmọ tó min abrazi talamiz náà, ọmọ tó yanjú tó kéwú bí àní ìka ìwà ń bẹ̀ tí wàá kú omi láti 23 years ago wọ́n ti kú omi. Ẹ má gbà pé àyè yìí, ẹ má gbà pé Markaz Agége pé àwọn kan làwọn ní, àwọn kan náà lẹ́tọ̀ọ́. Gbogbo wa la lẹ́tọ̀ọ́ ẹ̀. Ilé nílé gbogbo wa, ilé nílé gbogbo wa, àjọ lẹ́tọ̀ọ́ ẹ̀ ni. N tá à ń ṣe, à ń ṣiṣẹ́ fún ilé wa náà ni. Àmọ́ ká appreciate ara wa láyé ara wa. Ìzàtàlàfà al-qawmu amkanu aduwahum. Tí a bá pín yẹlẹyẹlẹ, tá a bá pín yẹlẹyẹlẹ, ẹ rí i pé a fọ́ta láyè, ọ̀tá ò lágbára lérí wa. Quran náà sọ, ó ní fatẹ́fṣàlú, tẹ́ bá ti ń pín yẹlẹyẹlẹ, tẹ́ ń jà, tẹ́ ń ṣe gbá, tẹ́ ń ṣe wa tadhhabu rihukum, agbára yóò lọ, ẹni lágbára mọ́. Gágá wọ̀ kan kò lè dá ṣe. Ta nínú wa tí nǹkan kan ẹ wà lájẹ ọ̀kan lọ́mọ, wọn àtàkì lamẹ́ríkà, wọn àtàkì Nàìjíríà ń bì, kò sí ní tá à ń fẹ́ ṣe fáfá náà ta. Kò sí ẹni náà ní gbogbo spíkà mọ́ríkàzì tí wọ́n blọ́ọ̀gì tó alájọ kan lọ́mọ láwọn péjì oríṣiríṣi oríṣiríṣi oríṣiríṣi, tọwọ́ bọnú ilé àtìyàwó àtọmọ oríṣiríṣi tí wọ́n ò tó báwọn náà. Tàbá ń sọ pé ká appreciate ara wa, ìfẹ́ la fi ń sọ, ká dira mú oṣooṣù ọ̀wọ̀. Kò sẹ́ni tó ń gbàdúrà pé kó tún máa tan kámẹ́rà pé a tún wá ń jà lẹ́ni. A ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ẹni tí ò bá bá ọjà ò lè bàjá náà. Ẹ jọ torí Ọlọ́run, kò ní jù bẹ́ẹ̀ lọ. Kọ́lọ́n kò ṣe rárá fẹ́ni kọ̀ọ̀kan wa. Ọlá nàbí wa Muhammad sallallahu alaihi wa sallam. Ilé àtọ̀nà wa ọlọ́mọdé ó dàrú. Bàbá Mudiru Markaz àjọ panupọ̀ a ṣe lè láfi ìfàyàbalẹ̀.
Àti tàlàáfíà ara a ṣe fún wọn. Kọ́lọ́n kó dákun, kó bá lékún àlàáfíà yẹn kó pọ̀ pẹ̀lú ògo Ọlọ́run, pẹ̀lú àṣẹ Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ti sọ ọ̀rọ̀ tó bí ọ̀rọ̀ ò ní pé gbogbo wọn náà tí wọn náà bá fẹ́ ràn mí lọ́wọ́, Ramadana ló ń bọ̀ yìí. Ìwọ náà, mo ti rí ilẹ̀ mọ́ṣáláṣí tèmi náà tí mo fẹ́ rà. Mo ti ní kan tẹ́lẹ̀, àmọ́ ó wọnú pẹ̀lú àwọn sábàbí kan àtọ̀nà. A sì fẹ́ gẹ́ẹ̀tì mi tó jẹ́ ààyè tèmi náà, tá a máa ṣe lékéwú, tá a ṣe mọ́ṣáláṣí, tá a dẹ̀ ṣe vocational center fáwọn tó fẹ́ kọ́ṣẹ́ ọwọ́ náà, kí gbogbo ẹ má jẹ́ kéwú kéwú kéwú. Èmi náà ní láti speak fúnra mi, kò sábúrú mbẹ̀. Èèyàn máa ń béèrè ẹ̀tọ́ ẹ̀ńjọ́ mi pé, ah, ẹ dákun o, mo ti rí gbogbo ẹni tọ́lọ́run bá rán sí mi, àbó mẹ́nìkan tọ́lọ́run lè rán sí mi náà, pé ẹ dákun. Gbogbo akọ́lá láǹfààní àti ṣàlàyé lóríde inú ọgbà, gbogbo akọ́lá máa ta tẹ́ǹtì sínú ọgbà yẹn náà, àwa náà máa jàǹfààní lọ́tọ̀ọ̀tọ̀. Gbogbo àwọn olólùfẹ́ wa náà, nítorí bàbá Lágége náà ṣe nífẹ̀ẹ́ wa, wọ́n nífẹ̀ẹ́ wa nítorí Ọlọ́run. Gbogbo ẹni tí ó bá ràn wá náà lọ́wọ́ tó da sí tọ́lọ́run pẹ̀tọ́ project kódà kó bá fẹ́ wò physically, ẹ jẹ́ ẹ mú mi débẹ̀, ilẹ̀ náà lélẹ̀, èmi náà dá sí fọlọ́run. Àwọn tó kù wá kù nìyẹn. À ní ìdìjà kankan mọ́. À ń bára wa jà, à ń bára wa jà, agbára ó máa lọ, dignity ó máa lọ, yóò máa lọ náà. Fúdi eléyìí, ẹnìkan sunkún ebi o, ẹnìkan sì pariwo pé à ń jẹun o, àbí òun wà ní mọ́tò lọ́wọ́ wọn, ah, pẹ̀lú ọjọ́ orí. Ṣé tí Yorùbá ní lọ́dún yìí ò ní lọ́dún tí ń bọ̀ ni? Bí kéèyàn máa lọ Mọ́kà lọ́dún tó lọ ni kó máa sunkún, ṣé kò lè lọ lọ́dún yìí ni lọ́nà ìyanu tí ò ní lérò? Ah, bí ẹni tí ò tí ì lọ Mọ́kà tó fi pé 50 years, ṣọ́sọ́ pọ́lọ́hún kì í ṣoore fún yàn 50 ni. Baba Rolling Dollar at the age of 70 years, after 70 years, Ọlọ́run dá lóhùn náà. Ìwọ̀nba tọ́lọ̀ ni yóò gbádùn láyé, yóò gbádùn ẹ̀ náà. Qad ja'ala Allahu li kulli shay'in qadra. Aya Kùránì ni. Wa man yattaqillaha yaj'al lahu makhrajan wa yarzuqhu min haythu la yahtasib. Inna Allaha baligun amrihi. Inna Allaha baligun amrahu. Inna Allaha baligun amrihi. Qad ja'ala Allahu li kulli shay'in qadra. Gbogbo nǹkan lọ́lọ́run ti parí ètò ẹ̀. Kọ́dírọ́ ló pé ó ní mo ti pè gbogbo nǹkan. Ẹni tí ó gbádùn láàárọ̀ yóò gbádùn láàárọ̀, ẹni tí ó gbádùn lọ́sàn yóò gbádùn lọ́sàn, ẹni tí ó gbádùn lálẹ́ yóò gbádùn lálẹ́, ẹni tí ò ní gbádùn láàárọ̀ tí ó gbádùn lọ́sàn, ẹni tí ò ní gbádùn lọ́sàn tí ó gbádùn tiẹ̀ lálẹ́, ẹni tí ó fàárọ̀ gbádùn, tí ó fọ̀sán gbádùn, tí ó falẹ́ gbádùn. Ṣé tẹ́mi náà bá dàlẹ́ lórí ìdè sáwọn èèyàn ní wa wọ́n wà náà? Àbúbùtán ní ọlá babalágége náà. Fún di eléyìí, adúpẹ́ o. Ọlọ́run ní fi wálẹ̀ o, pẹ̀lú àṣẹ Ọlọ́run, pẹ̀lú ògo Ọlọ́run. Àlékún lílá fi yẹn ọlọ́mọba wọ́n ní 80 years ní after 80 years ní ti baba Rolling Dollar. Àwọn òbẹ́ lọ́hùn bẹ́ẹ̀ o. Ògùn tá a bá ṣe, Ọlọ́run dẹ̀ ṣoore fún wa, dúpẹ́. Dèdè ọjọ́ orí wa, gbogbo ń tá a sọ pé a ti ṣe, gbogbo ń tẹ́lómi ṣe fi ń flaunt lónìí, gbogbo ẹ̀ láti ṣe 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 náà. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A ti fi búlọ̀kù lélẹ̀, a ti jẹgbá, a ti ṣàwó ọ̀ nípàdé mi kó wá bó ló ṣe wá rí. Alhamdulilayi, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run jó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ àjọ fìfẹ́ bára wa ṣe o. Mo gbé ọ̀rọ̀ tó pọ̀ mi, mo tún wá dá kíkì yẹn padà sọ̀rọ̀ bàbá onílé márùn. Ẹ ṣeun sà, ẹ kú àdúà, ẹ kú fẹ́, ẹ kú àdúà, ẹ kú àtúnṣe tó pọ̀. Mo really appreciate yín sà. Ọlọ́run bá lè kí ọlá ńlá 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 rẹ̀ kò ní fi yín lẹ̀, kò ní gbàgbé yín. Yóò bá mi ṣíjú àánú wò yín tó jù báyìí lọ. Ẹ ra àánú gbà pẹ̀lú ògo gbogbo orí tọ́lọ́run ṣe fẹ́ yín náà. Ọlọ́run níjọba. Ìyá wa kan pè mí lánàá náà, Nàìjíríà nọ́mbà náà fi pè mí. Ìyá náà pè mí lálẹ́ àná, wọ́n bẹ̀ mí gan bákan owó kan. Mo gbà tó 300 calls bí afáà ní ìka, ẹ má bínú, ẹ má sọ̀rọ̀, màá clear àwọn kankan. Wàláì, wọ́n ti gbá tó pọ̀ lọ́wọ́ mi, torí pé gbígbóná là á jòkó ọ̀pọ̀lọ. Ìrọ̀lẹ́ àná yẹn ló yẹ kí n ti jáde pé ara àfáà má ṣe bẹ́ẹ̀, má ṣe bẹ́ẹ̀. Tí ìgbà bá dà wá papọ̀, iṣẹ́ lè má dà wá papọ̀. Mi ò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́, mo ti ń bẹ tipẹ́ o. Ìgbàgbé ọ̀rọ̀ social media pé ẹ bóyá wa ń tan kámẹ́rà sójú. No o, no, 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 mo ti ń bẹ tipẹ́.
Ẹ̀yà ọ̀wọ̀ díẹ̀díẹ̀ lára ń fẹ́ alikaramatu kalikura. Mi ò ṣàrífín sí àfáànà rí. Èmi náà ò dẹ̀ ní ṣàrífín. But mo appreciate gbogbo olólùfẹ́ Babalágége, mo appreciate yín. Mo appreciate olólùfẹ́ òdodo, mo appreciate yín. Mo appreciate gbogbo ẹ̀yin tó yá sí pé tá a bá ti tan kámẹ́rà báyìí, kò sí ní tó jẹ́ kẹ́ ẹ máa wò wá tẹ́ ẹ lè fi dátà yín. Àárọ̀ Monday la wà, ẹlòmíì wà lẹ́nu iṣẹ́ báyìí, ẹlòmíì wà lọ́nà, ẹlòmíì múra lọ́wọ́. Kò sí ní tó fà á tí ẹ fi lè dúró báyìí, wàláhì, tó ju ìfẹ́ Babalágége lọ, tó ju ìfẹ́ Sheikh Adam lọ. Kì í ṣe pé a ní nǹkan kan tó special, kì í ṣe pé a gbówó fún yín, kì í ṣe pé a mọ̀rọ̀ sọ, kì í ṣe pé àwa la dáa jù, àmọ́ torí ìfẹ́ yẹn lẹ fi ń tẹ̀lé wa. Mo sì kí gbogbo ẹ̀yin náà tó yẹ sí pé kí ni ó sọ, kí ni ó sọ, ká máa jà lọ ni. Mo kí ẹ̀yin náà, Ọlọ́run bùn yín sùúrù, kò ní síjà. Gbogbo ohun tó ń lọ ní rògbòdìyàn, àtọ̀tún àtòsì àti gbá, kódà àwọn tí wọ́n tó yẹ pé àjọsí lórí mọ́ní àjù kan náà, Ọlọ́run ó parí gbogbo ẹ̀. Ọlọ́run yóò da ìfẹ́ sáàrin wa tí gbogbo ọmọ yóò wọlá Ramadan tá a fẹ́ mú lọ́tún láì, yóò jẹ́ kí ìfẹ́ kó wọnú, kó wọ àárín wa. Kájọ máa ṣe kí la fẹ́ para wa fún, kí la jọ fẹ́ jàjàkú akátá fún, èmi torí Islam náà ni. Kí ló dé? Ìyá wa tí wọ́n pè mí lánàá náà, mo appreciate yín. Ọlọ́run ní dáhìn láàmú mà ilé àtọ̀nà tí yín náà ní dàrú. Hadha, wassalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatu. Ní ìparí, ilẹ̀ mọ́ṣáláṣí wa lẹ́ẹ̀kan sí, gbogbo ẹni tọ́lọ́run bá bùn wọn náà bùn wa, kò lè wá inspect ẹ̀. Ó wù wá kọ́lọ́run kó ṣe rọrùn ní rọrùn fáwa náà. Gbogbo àwọn tọ́lọ́run ti ṣe fún, kọ́lọ́run má jẹ́ ó bàjẹ́. Àwọn tó ti kọ́ tiwọn, Ọlọ́run má jẹ́ ó wó. Àwọn tí wọ́n ń gbèrò àti kọ́ tiwọn náà, Ọlọ́run bá wọn kọ́. Aláàánú, alánàṣe, alátìlẹ́yìn, Ọlọ́run sẹ́ni kọ̀ọ̀kan wa. Àwa náà tí àwa náà ṣe fẹ́ fi lélẹ̀ ẹ̀ apẹ́kó tó jẹun jọ́ mi kò ní jẹ̀bàjẹ́. Ilé Ọlọ́run kì í ṣú, kì í ṣe pé kò wá náà. Gbogbo tó fà á láàrin ọdún 4 yẹn tó fa ìdákẹ́jẹ́ àti iṣẹ́ mọ́ àwọn kankan wà tó bá ń ṣẹlẹ̀ síyàn, òní bọ́lọ̀ ń dùn sí àárín àsìkò yẹn, ó dákẹ́ ni. Ìyàwó mi ò lè wá nulẹ̀ nínú ilé kó kàn wá kí n jáde pẹ́pẹ́ tí n bá tún dé ibi tí mo fi sí náà nítúbà kí orí mi máa wú láti máa tan kámẹ́rà. Alhaji Abdulrahman, gbogbo ẹlẹ́mọ kí n máa tan kámẹ́rà. Àwọn tọ́lọ́run ti wá kó fún mi tí wọ́n ń tọ́jú mi, á dáná, wọ́n fọṣọ. Ọlọ́run dákun bá mi dá wọn náà sí, wọ́n fa burú ṣàwọn náà pẹ̀lú àṣẹ Ọlọ́run. Ọlọ́run dákun bá mi san wọ́n lẹ́san dáadáa pẹ̀lú ògo Ọlọ́run. La hawla wala quwwata illa billah. Lálẹ́ níparí, àfa ìsàlùnàkà, àìṣoníjà o, àìṣoníjà o. Alhaji wa Adébárè Ọ̀kanlọ́mọ, Ọlọ́run bá ṣe dára fún yín. Gbogbo ohun tí kò wá rí lójú ọ̀nà yẹn, àwọn èèyàn pásítọ̀ tó pọ̀, pásítọ̀ tó pọ̀, pásítọ̀ tó pọ̀. Àmọ́ ní tí ò dá ni kí a tún máa gbọ́ pé lẹ́nu àwọn tá a jọ ń ṣe wàhálà yẹn, kí wọ́n tún máa sọ pé ẹ̀ tá ń ránṣẹ́, tá ń ránṣẹ́, tá ń ránṣẹ́ yẹn ò da. Ọ̀rọ̀ tí ò da ni tá ń ránṣẹ́ yẹn. Àwọn èèyàn ti pè mí pé tá ń ránṣẹ́, wọ́n send message sí mi pé tá ń ránṣẹ́, wọ́n bú mi lójú ọ̀nà, tá ń ránṣẹ́, kí ló tó lè mójútó gbèsè ayé rẹ, kí ló ń dá sọ̀rọ̀ nínú àwọn tó jẹ́ sí pé wọ́n lẹ́tọ̀ọ́ káwọn náà bọ́ta kí wọ́n defend ayé yẹn, wọ́n bú àwa ni. Ẹ wá imagine ká tó máa gbé ìbú lórí ẹ̀. Ọlọ́run bá mọ̀ pé Ọlọ́run bá ló ní reward lóòótọ́ náà. Ìyá tó yẹ pé àwọn wá sẹ́nu ọ̀nà mọ́níkà àti pé dákun, a fẹ́ sanwó school táàmù yìí, ẹ bá wa san. Nínú oníkálukú lọ́lọ́run ti fún ní tí ó mọ̀ jẹ. Gbogbo ẹni tó bá fẹ́ ṣe online class for your sound and quality Arabic language knowledge, mò ń ṣe online class tó yanjú dáadáa tí Ọlọ́run dẹ̀ fún àwọn and Quranic memorization, kọ́lọ́n kó gba ní ìbádà fún wa. Nọ́mbà mi náà ni 09063944722. Lẹ́ẹ̀kan sí, 09063944722. Ma assalam wa ila liqa. Líláfi baba mudiru. Bismillahir rahmanir rahim. Li ilafi Quraysh ilafihim rihlata shita'i was-sayf falyabudu rabba hadha al-bayt alladhi at'amahum min ju'in wa amanahum min khawfin. Wala hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Gbogbo ládàá tábàárí mi láfihàn, Ọlọ́run bá fi ṣàlékún àlàáfíà tó pọ̀ fún bàbá wa lọ́lá jùlọ, Mudirul Markaz. Ilẹ̀ Yorùbá má jẹ́ ó dàrú, ilẹ̀ Yorùbá má jẹ́ ó dàrú, Nàìjíríà má jẹ́ ó dàrú. Ìjọba wa náà, Ọlọ́run bá fún wọn ní sùúrù, bá ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ma assalam wa ilà lẹ́kọ̀ọ́ kò ní jù báyìí lọ. Gbogbo ọtọ́ bá fẹ́ gé fídíò mi, topic tí n bá fún, má bá mi fún o. Ẹ̀yin blogger tẹ́ ẹ máa gbé fídíò mi, ò já o, mi ì dẹ̀ bá ti jà wá, mi ì dẹ̀ wá bẹ́ẹ̀ nìkankan jà, mi ì dẹ̀ lọ́ta, mi ì lẹ́nì kankan lọ́ta. Ẹ̀yin tí n bá wá fún fídíò mi ní topic, mo fọlọ́run bẹ̀ ọ́, má bá mi fún ọ. Ma assalam wa ilà lẹ́kọ̀ọ́. Lẹ́ẹ̀kan sí, nọ́mbà mi 09063944722.